Wèrè wèrè olóyún. Kí ìyá àti bàbá ẹ jọ, wèrè tó fún ẹ lóyún, wèrè ńkọ́?
Kò sí ní mà.
Kò sí ilé. Ṣe mo kówó ilé yín ti tán ṣá? Kí ló dé tẹ̀ tí send owó ilé yín sí mi?
Mummy, ẹ má bínú mà, owó yẹn náà là ń ṣàjọ, owó náà ló wà lọ́mọ.
Kò ní dé láti ibi tó ti lọ́wọ́ owó mi. Sórí jẹ́ nsàn ọkọ fún ẹ, tó bá di ọ̀la, mò ń padà bọ̀ ń bí báyìí. Tí mi bá rí alert kí n tó débì, tí mi bá rí alert ń bá wá bí fúnra mi, ẹ ṣẹlẹ́yà.
Mummy, ìṣẹ́rọ̀ ọ̀la yẹn ò lè possible. Owó yẹn ò lè pé lọ́la, ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀kọ́ fún àwọn ọmọ.
Very good. Ó gbọ́ information pé ara ogún bàbá ọkọ ẹ rè, èmi náà kó fún àbí tẹ̀sẹ̀ ní kò lè possible lọ́la. Tó bá bí ìyá bàbá ńlá kù wọ àtọkọ àtọyún wèrè tẹ́ ní ire. Ẹ má mú owó mi lẹ̀, ẹ máa ríran wò.
Ó máa fún ẹ kọ̀ fún wa lóṣù kan péré.
Kémi fún yín lóṣù kan kẹ́ máa lọ ilé lọ.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa lóṣù kan péré, a máa fún yín.
Oṣù kan fọ jáde ká fún ẹ.